The world is broken, sadness, sorrow, and killing. Truly the world is broken, but you can make a difference. You and I can make a difference in this broken world of ours. We can join hands together to make a difference in this broken world of ours. In this broken world of ours. We can touch lives and turn situations around. Even make up our mind to make a difference in this broken world of ours. In this broken world of ours.
Àwọn máa túnlẹ̀ òun náà ṣe. A ti kọ́ wípé ẹni tó bá ti ń gbálẹ̀ náà yẹn lẹ̀ mọ́ ń súre fún. Gbogbo àjọ wa gbalé ń bì ní. Gbogbo àjọ wa gbalé ń bì ní o. Ẹ́ bá a ṣe wá gbalé wọn fún wa níwèé láti sáyìn o. Wọ́n kọ́kọ́ gbogbo wa sínú rósẹ̀ tó yẹ gbálẹ̀ lọ́sẹ̀ báyìí ní tí ó kọ̀ kó gbá. Ọ̀rọ̀ yín sú mi nínú ilé yìí o. Ẹ ṣáà ní pa mí. Wọ́n yọ̀rọ̀ gbogbo wa yín léèwé ni. Ṣùgbọ́n bó ṣe kọ́rí kálukú láti ilé ẹ̀wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Torí mo mọ̀ pé kìí bá yé ṣe dáàdì yín lélẹ́yìí. Sọ pé ní àwọn òbí yín lẹ́wà ni. I'm very sure. Ẹ bá
Hey, which one is father now? Ah, what's the problem? Ṣé ṣe?
You guys should
Dandan ni kẹ́ gbálẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Hey, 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 Brother Jacob, this is not of your business. This is ladies' things. It's not of your business. Abeg, walk away from this place, jare. Walk away, walk away.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o.
Ìwọ́n lè jẹ́ kó nà mí. Mo mọ nǹkan tí màá ṣe fún yín. Mo mọ nǹkan tí màá ṣe fún yín. Ọlọ́mọdé ń sọ nígbà tí pọ̀ wá sínú ilé náà ni.
Broken world. Truly the
Ẹ má worry tí yìí o, daddy àtòdé wọn ò ní pẹ́ dé. Gbogbo ẹ̀ pátá báyìí ní kẹsàn fún Ẹ wo, Ohun daddy ni mò ń gbọ́ ẹ̀, wọ́n ti fẹ́ dé bẹ́ẹ̀.
Níta ní kókó. Irọ́ ní nílẹ̀ ayé. Ṣé ò sí o?
Ẹ wo daddy, àwọn tẹ gbà sílé wọ́n ti fẹ́ pa Sister Tọ́lá o.
Kí ló ṣẹlẹ̀?
Ah, daddy, ṣe rọra àwọn tájọ ń gbélé yẹn, ọ̀rọ̀ wọn ti fẹ́ sú mi. In fact, àwọn iṣẹ́ àárọ̀ tí mo ní báyìí, mi ilé mi tọ̀kùn mọ́. Torí wọn ò ní jẹ́ gbálẹ̀. Èmi màá tún jí. Ìgbà tí kò yẹ kí n gbálẹ̀, mo ti gbá tèmi kọjá. Tó bá ní pé week yìí, okay, ẹni yẹn ò ṣe, bóyá kí n gba next week, bóyá ẹni tó wá ẹni tó kàn tó máa ṣiṣẹ́, ẹni yẹn náà ò tún ní ṣiṣẹ́. So I've been the only one doing the sweeping, washing the bathroom, washing the toilet, sir. Ó ní mo fi ní kí wọ́n sọ fún yín, especially Sister Zainab. Sister Zainab ò tiẹ̀ gbálẹ̀ rárá ń tiẹ̀. Àwọn ọkùnrin léwọ̀n tiẹ̀ gbálẹ̀ wọ́n lọ́wọ́ nítorí pé àwọn jọkùnrin. Sister Abiola, táwọn bá tún wá fẹ́ gbálẹ̀, wọ́n tún wá fẹ́ ṣàánú mi, wọ́n kàn rọra gbá iwájú ẹnu ọ̀nà yàrá wọn nìkan ni. Ó tán. Nǹkan tó ń fojú mi rí nínú ilé yẹn nìyẹn, sir.
Ó ṣe máa yá dáa fún ẹ.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹni bá ti ń gbá ilẹ̀, ilẹ̀ mọ́ fún.
Àmín sir.
Bí o bá ṣe ṣe lé onílé ló sì máa ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
A kì í gbin ọ̀gẹ̀dẹ̀ káká kòkó o. Bọ́rọ̀ ilé ayé ṣe rí ni á dáa fún ẹ. Fi wọ́n sílẹ̀. Ẹ mo mọ tí màá ṣe. Mo fẹ́ kó lọ síbẹ̀. Tí wọ́n bá ti dé lálẹ́, tí gbogbo wọn ti settle down, tí wọ́n ti dé, mo fẹ́ ní meeting pẹ̀lú wọn bí. Mo fẹ́ rí every one of them.
Yes.
O bá ti wá fi lè tó mi létí láti jọ yìí.
Kó má di bẹ́ẹ̀ pé mò ń fẹjọ́ wọn sùn ni, sir.
Wọ́n ti bàyọ̀ ń wọ̀ kó wá dá lórí ìwọ nìkan.
Tó bá ti di alẹ́, jọ̀ọ́ bá mi lọ. Má sọ fún wọn, jẹ́ kó wá wọ́n ní kó lọ bá mi sọ fún Wọ́n
Wọ́n ti ẹ̀ wọ́n ní daddy. Gbogbo wọn pátá ló máa péjú náà máa pèsè síbí ìlàlẹ̀.
Ìwọ dìde, máa lọ fi wọ́n sílẹ̀.
Thank you very
Tó bá dé, gbogbo yín ẹ́ ẹ máa bọ̀ fún meeting.
Yes, sir.
Àwa sọ, má bá wọn sọ̀rọ̀, má bá wọn sọ̀rọ̀. Jọ wà lọ bá wọn. Pẹ̀lẹ́ o ṣé máa jẹ́ àbírú kọ́tẹ̀kọ́tẹ̀ mọ̀ gbọ́dọ̀.
Mi ò bí gbogbo wọn ṣe ń ṣe.
Àwọn ọmọ ìwọ́n dọ̀tí.
Wọ́n ṣe ń ṣe nìyẹn.
Wọn ní wà.
Láíláí. Wọ́n ṣe ń ṣe nìyẹn. Pátá.
Ṣé o sí any problem?
Broken, but you can make a difference.
Èmi ni mo pe gbogbo yín. And there's a reason why I called you all. Sísí mi, ohun tó wá bá mi sọ, bóyá sọ lójú wọn.
Ẹ ṣeun, daddy. Ẹ pẹ́ fún wa, sir.
O ṣé máa jẹ́.
Daddy, nígbà tí mo wá gbalé sí mi báyìí, mo rántí wípé ẹ fún wa ní àwọn agreement kan láti sign. And I know which is mostly applicable to each and every one of us, sir. And in that agreement, mo rántí wípé wọ́n kọ síbẹ̀ wípé a máa máa gbálẹ̀, a máa máa fọ toilet fúnra wa. Mo wá ṣe mí ní kàyéfì wípé most of us wọ́n decide not to do their duties when it's time for them to do so. Pàtó bá yẹ kán fọ toilet, wọn ò ní fọ̀. Tó bá yẹ kán fọ bedroom, wọn ò ní fọ̀. Àti gbálẹ̀ gan tún di wàhálà fún wọn. Ẹlòmíì tó bá fẹ́ gbálẹ̀, she will only sweep only the frontage of her room. Tá a bá dẹ̀ bí wọ́n léèrè, wọn láwọn ti ṣe duty wọn náà, ibi tó kù ò dọ̀tí. Ó tí mo wá sọ fún yín, mo parọ́ mọ́ yín.
Dìde jókòó. Kò ṣe máa jẹ́ Ọlọ́run á nífẹ̀ẹ́ sórí ẹni tó bá ti ń ṣe túnlé onílé ṣe, Ọlọ́run á ṣe inú tiẹ̀ náà. A kì í gbin ọ̀gẹ̀dẹ̀ ká ká kòkó, àbá máa ń gbìn. Ohun tí èèyàn bá ṣe ló tó bá gbìn ló máa ká. Ìgbà tí mo gbà yín sílé, mo fi yé yín yéké, and I told you all I want pure cleanliness. Mi ò lè gbélé tó bá dọ̀tí. Ẹni tó bá gbálẹ̀ nílẹ̀ ń mọ́ fún. Ẹ ráyìíká mi, ọmọ mi yìí pẹ̀lú bó ṣe wà, àgbà tóní tóní tóní. You are youth of today, tẹ́ ẹ bá lè ní ìmọ́tótó láti sìn, tẹ́ ẹ bá dàgbà, kí lẹ fẹ́ fi lọ́mọ lọ́wọ́? Àwọn olóhàn bẹ́ẹ̀ tí ò kí gbà, who are those? Oya?
Mr. Zainab.
Ah, please sit down.
Mr. Biola, Brother Ibrahim.
Kí ló dé, ọ̀gá?
Ẹ pẹ́ fún adájì. Mo ti ṣàlàyé fún Sister Biola. Iṣẹ́ tí mò ń ṣe ni ò jẹ́ ń lè gbálẹ̀ nínú ilé.
Iṣẹ́ ló ń ṣe, o ò kàwé. Iléèwé ló sọ mí kó wá sí.
Mo ń ṣiṣẹ́ pẹ̀lú school náà.
Ẹ̀hẹ́n, ta wá ló ta ló ní kó máa bẹ́ẹ̀ gbà ní àsìkò tó bá yẹ kó kàn ẹ́? Òun lo toilet àbò kí lò ó? Iṣẹ́ ò fi àyè sílẹ̀ fún ẹ láti má lo toilet. Òun sunlé àbò kí sunlé? Òun sunlé, ṣùgbọ́n ò lè tún àyíká ṣe. Ìgbà tó o bá lè ṣe láàárọ̀, kí ló dé tó o ṣe láago 12 òru? Sódà ìgbà tílẹ̀ bá máa mọ́, gbogbo ẹ̀ á ti wà ní mímọ́. Ṣé wọ́n ní wọn kì í gbálẹ̀ lóru ni? Ah, ọ̀lẹ ló ń ṣe ẹ́, àìní kan ṣe ni. Ó yá, jókòó. Ẹ mọ̀ tí mo fẹ́ sọ fún yín. Ẹni tí ò bá ti lè tẹ̀lé the rules and regulations of this house, kó lọ sí school hostel. A kò lè kó lọ school hostel. Ṣùgbọ́n níbí, ilé ìwé yín kọ́ ló kọ́ o, ìjọba kọ́ ló kọ́ o, èmi ni mo kọ́ lémi. Bí n bá dẹ̀ ṣe fẹ́ náà lẹ ṣe máa ṣe. Ẹni tí ò bá ti wọ̀ fún, ó láǹfààní láti lọ. Rárá, rárá, mi ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́.
Bọ́sà.
Àti listen, ọ̀gá kọ̀ lọ̀rọ̀ fín. Wọ́n ní ẹ̀kan lóná yá bó ṣe wù yín ni. Ẹ fi gbọ́ rédíò, ẹ fi tẹ kọ̀ǹpútà, wọ́n ló kì í sanwó ná. Kí ló ti ṣe?
Daddy, kò rí bẹ́ẹ̀, má bínú.
Báwo ló ṣe rí?
I'm very sorry, sir. Daddy, it's just that.
Sit down, just that what? Ọlọ́run nìkan ṣe amúnibúni ẹran àbíyẹ.
Tó o bá sanwó iná, tán bá wá já iná, ṣé kò ní affect àwọn tó kù? Let me tell you, ẹni tí ò bá ti sanwó iná ẹ̀, tó o bá ti san between now and, let me just give you 2 days, máa jáná ọ̀dọ̀ ẹ̀. Láti sin ẹni tí ò bá ti sanwó iná ẹ̀ regular, it's a responsibility, it's your duty. Máa ṣe kẹ̀kẹ́ bí ó ṣe jẹ́rìí mà á dáa fún ẹ. O ò ní ṣe tì. Gbogbo tó bá ti ń dáwọ́lé báyìí, àṣeyọrí ló máa máa jẹ́ ẹ́. Dìde, jókòó, wàá ṣàṣeyọrí nínú iṣẹ́ ẹ. Bí ẹ̀ bá ṣiṣẹ́ oníṣẹ́ náà ló ṣe máa ṣe tara ẹ̀.
We can touch lives and turn situations around if we make up.